Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ. Gbágbágbá la fún fèrè mi wà lórí ìdúró ló ń fọ́n fo òun ló tún fọ́ fún mi tí mo tún fi padà wọlé sórí ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ lórí pápá Orísun. Lórí ìgbáradì Rio Olympics tá à ń sọ lọ yẹn, kí ni ìwọ rí sí kó wá sí ibẹ̀ fún wa ní ààbò ohun tó bá bọ̀ láti ìdíje NPFL ti Ìkòròdú
Olympic. Ní ti Rio Olympic, mi ò tí ì rí that good preparation fún wa, particularly on our even our, on our athletics, because mo sọ lọ́sẹ̀ tó kọjá yìí pé some of them, wọn ò rí fund. Even ẹni tó fẹ́ tó bá tiẹ̀ prepare, kò sáà ní wọ mọ́tò lọ, kò dẹ̀ ní gbọ́kọ̀ ojú omi lọ. Ibì kan náà lọ, a lot of them.
Ọ̀kan ní pàtàkì nínú àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ eré sísá àti àwọn as in athletics. So wọ́n sọ kinní kan wípé àwọn ò fi, kì í ṣe pé àwọn ta Ọ̀kágbàre nù nítorí pé kò wá sí South Africa àtàwọn míì náà bẹ́ẹ̀ fún ìdíje kinní yẹn, torí pé secondly, wọ́n tún sọ wípé ẹrù Pọ́ọ̀lù ẹrù ìjọ ni, pé àwọn asa ipá àwọn láti rí dájú pé àwọn finance Ọ̀kágbàre àti àwọn míì lọ sí, ṣùgbọ́n nǹkan tí wọ́n wá ń sọ ń sìn ni pé àwọn ò sinmi lórí pé ìgbáradì tó tó, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí sìn pé kinní yẹn ti wọnú ìgbà àwọn kàn fẹ́ under probability ìdáyàfò pé ó ṣeé ṣe kí a lọ, ó ṣeé ṣe ká má lọ.
No. No. Nǹkan Now,
torí mo rí pé
Kí ó má lọ.
Now, Wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ tún shoot ara wọn lẹ́sẹ̀, because the reason is this.
So kí ó má lọ. Sọ ibi tó dé dúró fún ẹ.
Ẹ sọ pé ok, Ọ̀kágbàrí, ẹ lè sọ pé look at Messi, ìgbà tó bọ̀ ní Argentina, for that everything ló ti wà prepared fún wọn. Did you know pé why tí even league ń lọ, tí the La Liga of it ń lọ, wọ́n ti ń lẹ́gbẹ̀ẹ́, wọ́n prepare fún this Copa America tó ṣe play tán, wọ́n prepare fún ní lọ́kàn wọn. Now tẹ́ bá sọ pé Ọ̀kágbàrí, ẹ lè sọ pé bí àtọ́dọ̀ Ọ̀kágbàrí yìí ó wà financially okay. Kò dé sí pé ó wà financially okay, it is because of àwọn nǹkan tó ti ṣe lẹ̀ lóun náà. Now ẹ wá expect pé ṣùgbọ́n olówó go there and no, it is not done. Kò sí bí yàn ṣe lè sọ pé òun lówó tó, kò ń ṣe pé all these people, most of àwọn tó jẹ́ football, this sport people, No, not the administrator, the sport, àwọn players and the rest, most of them, most of their money, kò ṣe pé wọ́n ń gbowó wọn, wọ́n ń lò fún ara wọn.
Administrator.
Some of them, tó bá gbọ́ pé à wọ́n ra Ahmed Musa ní €21 million, wọ́n á ní owó ẹ̀ ti dé, àbá gbé calculator, àṣì calculator ní ẹ̀rọ ẹ̀rọ. Now àwọn afojúsùn pé bọ̀bọ̀ yìí tabadé lu ẹjọ́ ní.
Ó ti lówó
No, it is not like that. Now you should still need to support them. Now nígbà táwọn the administrator of the athletics sọ̀rọ̀, you know pé nígbà tí wọ́n dé embassy, wọn ò fún wọn ní visa, and the thing is because wọn ò contact wọn, wọn ò contact embassy wọn wípé wọ́n lọ South Africa. Wọ́n kàn débẹ̀, wọ́n dẹ̀ lé wọn padà. Now they need to write them back. Nígbà tó wá kọ́ wọ́n ní àwọn ò mọ ẹ̀ sọ fún wa tẹ́lẹ̀ kíní kan Pé wọ́n ń bọ̀.
Àwọn ọmọ yín ń bọ̀.
You need to do a kind of follow up. Ẹ̀ kàn ní sọ pé torí Ọ̀kágbàrí wọ́n mọ̀ olówó.
Ó
It is not like that.
No, wọ́n ti rò pé Nàìjíríà tí Nàìjíríà tẹ anybody kọ́ máa ń wọlé káàkiri ṣe fáàní wò pé mo lọ sí Weird.
You need to do a kind Anyhow. Mo ló ti ń bọ̀. Ẹ wọlé That and on the Rio Olympic preparation in terms of the football, mi ò rí pé àti Mexico yìí na under 20 wa, under 23 wa ní 1-0.
Anybody kọ́ máa ń wọlé, wọ́n ti rò pé bóyá ń ṣẹlẹ̀ ní other
The likes of Taiwo Awoniyi wà lára àwọn tí sí àti àkọlọ. Are we saying Ó wà náà tó play against Ó wà náà tó play
No, ó dà pé ti drop Taiwo ní. Ó wà náà.
Àwọn Mexico.
Ó wà náà tó play pẹ̀lú ní Saturday.
Mo rí pé ti drop
Now the question ibi tí mo rí, maybe kí n sọ fún Bídèmí, did you know pé most of àwọn tó gba under 20, under 2023 AFCON ní two thousand and ní last December, did you know pé most of them, ó ní sport minister ń sọ, ó ní most of them siasa okun, ó ní just 10 out of that 30 of them tó gba cup yẹn ní 2008, most of them ò sí ní tó, no, I mean ní last December Wọ́n make team yẹn.
Wọ́n make team yẹn.
You now say just 10 of them péré ló wà mẹ́. Why? Àwọn tó kù ńkọ́? Ó ní there is a lot of hypocrisy nínú list tó mú wa yẹn. And the thing is that is true. Àwọn èèyàn tó bá ṣe wàhálà at this point, ẹ kọ́ máa enjoy ẹ, ẹ tún drop wọn, ẹ tún máa lọ mú àwọn míì wá. It's not gonna work.
Ó tiẹ̀ ní bọ́bọ̀ kan tó gbá ní, ó play fún Siasia nínú under 23 AFCON yẹn. Ó ti ń play league lower league ni o. Ó ti ń play ẹ̀ ní side ọ̀dọ̀ wa ẹ̀ ń bẹ̀ yẹn sìn. Yeah.
Ládùúgbò.
Wọ́n kọ̀ create league yẹn, oríṣiríṣi league ti wà sí yìí o. Apart from the NPFL, àwọn wà kọ̀, yeah, ní local government, yeah, local government wọ́n kọ̀ máa create league wọn.
So ó ti ń play ní league kan bẹ́ẹ̀ ni wàá mọ̀ bẹ́ẹ̀ wọ́n sanwó fún un náà.
And look at this, for the last one, sorry, the last one on the Rio Olympic ni pé now the Man City ti come out. Ẹ lè
Guardiola tiẹ̀ ló dì mú.
Because the reason is this.
Ó sọ pé a lè rí ìyẹn náà sọ.
So, nǹkan méjì Téèyàn bá lé eku méjì, ẹ̀yin àgbà, kí lẹ sọ kó máa ṣe?
Ó lóun fẹ́ lò fún pre-season.
Wọ́n ló máa pòfo ní.
Now, ẹ lè sọ pé dandan kí Kelechi ò lè jáde ní Man City.
Èmi ò blame ẹ̀ tí ó bá wà o.
Mi ò lè blame ẹ because now tó bá impress Guardiola, wọ́n mọ̀ pé kò ní fi sí first 11.
Bẹ́ẹ̀ni.
Career ẹ̀dẹ̀ ló ń lọ yẹn.
Ó ń lọ ni.
So what is it?
Olympic tó máa gbá fún one month.
How many days?
Tó máa, how many days tó fẹ́ fi gbá? Imagine league tó máa gbá fún ọdún kan.
Almost one year. So kò lè torí ẹ ó even fún ara ẹ kẹlẹ̀ mọ̀ kékeré ṣe náà fẹ́ wá, ó lọ máa bá Guardiola sọ. Guardiola ṣe máa resume sí Man City lẹ́ni ní ó resume jọ Monday.
Ó resume lánàá.
I think Monday or Tuesday. Now the thing is, at the end of the day, ó lè máa ní láti bá Guardiola sọ̀rọ̀ wọn pé tó bá lè aláwọn kó ó wá tún sọ fún NFF pé kó try, kó press more, which is òun náà ní mind.
Láti wá.
And the likes of ká ní pé àwọn Messi ni ó kàn lè bá wá pé èmi lọ, but Kelechi still need to convince Guardiola wípé òun gbọ́dọ̀. So ó ní òun fẹ́ fún sí pre-season, even that last season tó yẹ pé Arsene Wenger go prefer to release Iwobi.
Tí tó tiẹ̀ fi lè sán pòun fẹ́ lò fún pre-season, ó yẹ kí inú wa gan máa dùn pé ó ní plan fọmọ yẹn.
Fọmọ yẹn.
Láti sọ pé òun fẹ́ lò fún pre-season, ó ní plan fún yẹn.
àìmọ̀ yẹn náà ká filẹ̀.
So.